Daddy Ológundúdú, ẹ̀yin náà ń bá wí o, àwa kọ́ la sọ o, àwọn ọmọ wọn ni, torí ẹ̀yin lẹ gbé síta fún wa. Wọ́n ní kẹ́ ẹ má ṣe mọ́ pé Àgbàlá gbìyànjú fún àwọn. Daddy, nígbà tágbàlá ń gba ilé fún owó ilé fún ẹ̀gbọ́n ọ̀rẹ́ yín, tágbàlá gbé màá yìí síta, tágbàlá gbé màá yìí síta, ó ṣùọ̀ fún mi dákú pé Daddy Ológundúdú ò lè ní ₦1 bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ lè ní ₦1 rí nínú charity Àgbàlá. Ṣùgbọ́n nígbà tó kan ọ̀rẹ́ yín, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí ọ̀rẹ́ yín kó jẹ èrè Àgbàlá. Ẹ ṣe bíi pé ẹ mọ̀, ẹ wá ń put blame yẹn, ẹ ń ṣí sọ́dọ̀ Sunny Adé díẹ̀díẹ̀ pé ẹ Sunny Adé ló kúkú bá ṣiṣẹ́, ṣe bó yẹ kó ràn lọ́wọ́ ni, ṣe bó kinní kan ni. Èèyàn lè bá èèyàn ṣiṣẹ́. Nígbà tí Sunny ẹ tí bàbá wà pẹ̀lú Sunny Adé, ó ṣe kò ṣe, wọ́n á ṣàmáa rí nǹkan kan lọ́dọ̀ Sunny, wọ́n á ṣàmáa rí nǹkan kan. Bàbá náà fẹnu ara wọn sọ wípé àwọn ná owó nínàkúnà, àwọn ò rẹ́ni pé àwọn sí àkíyèsí pé bó ṣe ń ṣe ilé ayé nì. Irọ́ dẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ ti mọ ọmọ bí, tẹ́ ẹ ti mọ̀ sọ̀ bọ́bọ̀, tẹ́ ẹ ti bíyà, ẹ ti níyàwó kìíní, ìkejì, kẹta, ìkẹrin, èyí onímọ̀ responsibility ni. Àbí ẹ̀kọ́ bàbá ṣe bèbè kọ́ náà kọ̀ pẹ̀lú àwọn bàbá tí wọn kì í tọ́mọ, àwọn bàbá sperm donor, àwọn bàbá tó kì í tọ́mọ, tó máa ń dọmọ sílẹ̀ lọ fìyà jẹ pé bó bá ṣe wù yín ni kẹ́ ẹ ṣe ṣayé yín. Kò sí mi ì tí rí àwíjàre tí bàbá sọ níbẹ̀ yẹn tó wọ̀ mí létí pé ẹ mi mo kàn ń náwó ni, mo kàn ń ṣe fàájì kiri ni, mi ì rí èèyàn pè mí ṣàkíyèsí, mi ì rẹ́ bíbá mi sọ pé bọ́ ṣe lọ́mọdún mélòó. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá fẹ́ gun àwọn ìyàwó yẹn, ẹbí kankan ò kì í béèrè lọ́wọ́ yín, wọn kì í bí yín, wọn kì í advice wọn gbà yẹn. Ìyẹn bàbá Suebebe mò ń sọ o. Nígbà tó bá fẹ́ ní girlfriend, tó fẹ́ náwó fún girlfriend, ẹbí kankan ò bí wọn o, ẹbí kankan ò dá sí, ẹbí kankan ò fi lẹ́bí o pé báwo ni kí n ṣe náwó mi. Wọn ò fi lo ẹbí pé ṣé kí n raṣọ tó da sọ́rùn mi, wọn ò fi lo ẹbí pé ṣé kí n lò gbà tó wù mí, wọn ò fi lo ẹbí pé jẹ́ kí n lo aago báyìí, jẹ́ kí n lo tẹ́ báyìí, jẹ́ kí n fẹ́lẹ̀, jẹ́ kí n fẹ́ tọ̀hún. Ó ṣe wá jẹ́ pé ńgbà tó yẹ kẹ́ ẹ tọ́jú ọmọ làwọn ẹbí ò ráyè náà, àwọn ẹbí ò ṣí yín létí. Ìkà mọ̀ pé òun ṣèkà owó ẹni tó fẹ́ sọ fún wọn ni. Gbogbo ẹ̀yin òbí, ẹ tọ́jú àwọn ọmọ yín torí ọjọ́ alẹ́. Bàbá Ológundúdú, nígbà tẹ wá mọ̀ wípé ọ̀rẹ́ yín ti ń padà lọ mutí tó ti ń ṣe oríṣiríṣi, kí ló dé tẹ́yìn ò hàn ọ̀rẹ́ yín létí aṣọ nígbà tẹ́lẹ̀ ti rí wọn, kẹ́ ẹ bá wọn ṣe travelling, kẹjọ máa lọ ìlú òyìnbó? Kí ló dé tẹ́yìn náà fi gbé wọn kúrò lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ gbé wọn wá sádó? The same thing náà tẹ́ kan Àgbàlá fún òun náà, yìí náà ti ṣe rí. Nígbà tí wọ́n ń dáwó fún màá yìí, ó sọ fún mi pé ẹ̀ ní dá ₦1, torí ẹ ti sọ nínú record yín pé ẹ dá sí, ẹ sọ̀rọ̀, ẹ dákẹ́, pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹ ó lè má lọ rí àánú yẹn gbà mọ́. Ṣùgbọ́n torí wípé ó jẹ́ nǹkan yín, ẹ yà rọra mute, ẹ dákẹ́. Kódà kódà àwọn ọmọ tẹ́ ẹ parọ́ mọ́, àwọn ọmọ náà wá ń járọ yín yìí pé kò sẹ́ni tó pè yín, nǹkan kan ò ṣẹlẹ̀ nínú ẹbí àwọn.
Kò sí nǹkan kan tó ṣe é, inú ilé náà wà well okay. So kọ́kọ́rọ́ lérè lọ́wọ́ mi.
Ẹ wá ń put blame
Ẹ̀sìn mi ariwo o, ẹ má borúkọ olórúkọ jẹ́ o. So inú ilé rè, pépà lélẹ́lẹ̀ tó jẹ́ document ilé òun ní bíbá, kò sí nǹkan kan tó ṣe é. Òun lélẹ̀. So kò sí nǹkan kan tó ṣe àtọ̀, ó wà well okay. Ó ní signature mi ní bíbá ẹ̀, kò sí nǹkan kan tó ṣe, ó ní.
Kódà
Kò sí nǹkan kan tó ṣe.
Ẹ wá ń dá àwọn ọmọ ọlọ́mọ láàmú.
Ó ní this is Olúwafẹ́mi Adéwùmí. So gbogbo pé wọ́n ní wọ́n gbé document sílẹ̀, irọ́ ńlá ni o. Ó ní orúkọ mi ní lókè. So kí anybody má ká má bọ orúkọ pásítọ̀ jẹ́ o. So.
So mo fiṣẹ́ mi sílẹ̀ láti wá ṣe gbogbo eléyìí ni. Ológun dúdú ìtẹ̀sọ́ tó ẹjọ́ tó lọ́lọ́ tó bá yẹ pé ẹsẹ̀ mọ nǹkan kan, ẹ mọ ẹni tí ń pa family wa, ẹ má máa fi ẹ bá fẹ́ wá àwọn blogger yẹn, wá wọn síwájú kẹ lọ́ máa make orúkọ yín.
Ṣé gbọ́?
Ó ní gbogbo land document yẹn ní kò sí nǹkan kan tó ṣe. Ó ní, what do you see? This is Adéwùmí Dayọ̀ Súlè Suebebe. So kò sí anybody tó gbẹ́sẹ̀ lógún bàbá wa o. So tẹ́ bá rí fake Dayọ̀.
Kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́ kí màá yìí ṣe, bàbá ológun dúdú? Tágbàlá gan bá tiẹ̀ ṣẹ̀yìn tó ṣẹ̀yìn tẹ́ẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ tiẹ̀ tó bẹ́ẹ̀, nígbà tó tiẹ̀ ti ṣe tọ̀rẹ́ yín yìí, tọ̀rẹ́ yín tó ṣe láṣeyọrí yìí, ó yẹ kẹ́ ẹ yáfi gbogbo ẹ̀ṣẹ̀ ẹ̀ ni pé bọ̀bọ́ yìí, mo gbé fún ẹ. Kò yẹ kẹ́ ẹ bá jókòó, kẹ́ ẹ bá wọn jókòó níbi jókòó bí ẹlẹ́tàn tó ti ń ba máa yìí jẹ́, toró ṣèyí tó súnmọ́ yín, nǹkan tẹ́yìn ò ṣe tẹ́ ẹ lè ṣe ó ṣe é. Ọ̀rẹ́ yín yìí ó kígbe ilé títí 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 ni ilé tí ò rí kọ́ lásìgbà tó ti ń ja ayé ẹ̀ kiri, ilé tí ò rí kọ́ nígbà tó ti ń ṣe fàájì ẹ̀, tó ń fẹ́yàwó, tó ń bímọ káàkiri, tó ń ṣe tẹ́ ẹjọ́ ń gbádùn gbà yẹn, torí ọ̀rẹ́ yín tímọ́tímọ́ ni ẹjọ́ máa mu tí ẹjọ́ máa ṣe oríṣiríṣi ń gbà yẹn ni tí ò rí kọ́ o. Ṣùgbọ́n kó tó kú ònílé ayé, ó kún díẹ̀, ràbàràbà ikú ti ń dé. Bàbá yìí á máa ronú sínú níṣẹ́ pé níbo lòun fẹ́ sùn, níbo ni wọ́n fẹ́ gbé òun sí. A máa ronú ni. Aláwòrán wá fi àgbàlá kẹ ẹ jọ, ọmọ gidi ni máa yẹn. Gbogbo ọmọ téèyàn bá bí láti inú èèyàn kan ní kinní ọmọ ni. Gbogbo ohun tó bá tara ẹ̀ jáde ló máa jèrè lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọmọ ní nǹkan tẹ́yìn tẹ́ ẹ súnmọ́ tẹ́ ẹ lè ṣe, ìhun tẹ́yìn tẹ́ ẹ súnmọ́, tẹ́ ẹ súnmọ́ bàbá Suebebe bíi sọ́rùn, ẹ rí pótó stéèjì ìgbà tí bàbá Suebebe wà nínú àìsàn gidi, ẹ lè súnmọ́, ẹ lè jẹ́ kí èèyàn mọ̀ yín mọ́ ọ̀pọ̀ rẹ nìyín, ẹ ta kété sẹ́yìn ni. Ẹ lè ṣe bíi pé ẹ mọ arákùnrin yẹn rí, bíi pé ẹ ti ẹ̀ jíjọ wà rí. Kò sẹ́ni tó mọ̀ pọ̀ rẹ nìyín. Ẹ ló ti fojú àárọ̀ ẹ̀ ṣe tóun, ó ti lo gba ẹ̀wù bó ṣe wù, ó ti bímọ kiri, ó ti ṣe gbé, ó ti ṣàwo. Ẹ wo bí màá yẹn ṣe rí. Ẹ jọ, gbogbo ìgbà tí màá yẹn wà lórí ilẹ̀ alàyè, nígbà kan tí ẹ wá gbowó fún tán, ìjẹ́ ẹ tọkọ̀ létí pé a jẹ́ kí n wá kí ẹ ọ̀rẹ́ mi, torí pé ẹ ti ní àgbàlá sínú. Ẹ wò pé mi lè débẹ̀, mi lè jẹ́ kó rí mi mọ́, ah, èmi ni kọ́ máa wá rí. No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tẹ́ ẹ ti lè ṣe yẹn, ẹ dẹ̀ rọra dákẹ́, ẹ wá ní rúùsì lélẹ́yìí. Ihun tí ò ṣẹlẹ̀, ẹ wá parọ́ mọ́ àwọn ọmọ, because nǹkan tẹ́ ẹ ti fẹ́ ṣe tẹ́ ẹ tẹ́lẹ̀ ní dádí tẹ́ ẹ rí ṣe, ẹ wá ló gba ọ̀nà míì. Ṣé ẹ rí àwọn ìka abatẹnijẹ́ abayéjẹ́, wọ́n máa ń strategize gbogbo nǹkan wọn ni. Mi tí ì rí ibi tí wọn ò ti lè pa irọ́ mọ́ọ̀yàn. Àwọn kìíní yìí táláwùrà bá fún wọn ṣe ni. Mo ní aláwí gidi ní olórí burúkú Muyideen tó wà lọ́dọ̀ Àgbàlá. Muyideen ó lè gbé oògùn olóró sínú ọkọ ẹ̀. Àwọn aláwí burúkú yìí, wọ́n á dẹ̀ pe ọlọ́pàá, wọ́n á dẹ̀ ní kán lọ mú nǹkan báyìí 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 wà ń bẹ̀, ẹ lọ gbé e. Orí ló yọ máa yìí. Muyideen, ó máa jẹ ìyá ẹ̀, àfi tó o bá ṣe nìkan ló kù, ó máa jẹ ìyá ẹ̀. Èyí tẹ́ ẹ ṣe ń kọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ síta, èyí tó ṣe ń kọ̀rọ̀ tó ò lè sọ síta, you go jẹ ìyá ẹ̀. Ó máa jẹ gbogbo ṣe rí, gbogbo ṣe kù, owó ń okùn. Èmi sọ pé ńgbà tán bá lù ẹ́ tán, gbogbo yín tán lù ẹ́ tán, wọ́n máa já ẹ lẹ̀, wọ́n máa já ẹ lẹ̀, wọ́n fẹ́ lù ẹ́ ni, wọ́n máa já ẹ lẹ̀.
Muyideen ní root kìíní yìí. Muyideen ò dẹ̀ jẹ́, kò dídì jẹ́ root, wọ́n fi síbẹ̀ ni. Nígbà tí wọ́n kọ́kọ́ ń pariwo Àgbàlá pé ẹ kíní kan, òun àti Muyideen mọ́ra, òun àti Muyideen ò mọ́ra, òun àti Muyideen gbá, òun àti Muyideen àwùtọ́, ariwo yẹn pọ̀ nígbà yẹn. Ẹ ó ṣe yín fún, ó ṣe gbá fún. Létà mo rò pé àwọn tó ń ṣiṣẹ́ ibi yìí, tó bá jẹ́ wípé ẹ àwọn kinní burúkú yìí fi Muyideen síbẹ̀ nǹkan, ibi tágbàlá ti rí, ṣé ẹ mọ̀ wípé a gbọ́, èmi ò sí ń bẹ̀, kò ṣojú mi, mo gbọ́ lórí social media wípé nínú mọ́tò lọ́jọ́ yẹn tágbàlá rí Muyideen, wọ́n ní Àgbàlá nìkan kọ́ ló wà nínú mọ́tò. Èmi ò mọ how sure it is. Wọ́n ní obìnrin kan tó wà lórí social media ó wà ń bẹ̀ pẹ̀lú Àgbàlá. Èmi ò mọ̀ bóòtọ́ ni bí rọ ni, mi ò mọ̀, mo gbọ́ ni. Wọ́n ní obìnrin yẹn gan ló fún Muyideen ní 1,000. Ẹ jọ̀ọ́, tó ẹ àwọn kinní burúkú yìí, wọ́n ò láìkara wọn o, wọ́n ń ṣọ̀rẹ́ o, ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ibi, wọ́n á wá dì kan, wọ́n á wá parapọ̀, wọ́n á di ẹyọ kan. Tó bá jẹ́ wípé àwọn ni wọ́n fẹ́ fi Muyideen yìí tó ti mọ Muyideen, ẹ bóyá tẹ́ni tibí ti mọ Muyideen, kọ́ wá fẹ́ fi Muyideen ṣe pàṣọ, kọ́ wá sẹ̀tì Muyideen sọ́nà yẹn. Ẹ mi lè sọ o, mo gbọ́ ni o, mi mọ how sure it is, èmi kàn ń sọ tèmi ni o. Ṣé mọ̀ póbìnrin, kò sí nǹkan tóbìnrin ò lè gbà lọ́wọ́ ọkùnrin. Tó bá ní hàn ẹ̀dẹ̀ yẹ ká gbé bọ̀bọ̀ yìí, ẹ jẹ́ àràn lọ́wọ́, tàbí mo fẹ́ jẹ́ ó dẹ̀pẹ́ ní ta nǹkan ni, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ jẹ́ ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Oníkùn ló mọ̀ká, inú ti jìn jù. Èmi ò mọ̀ bóyá èèyàn wà ń bẹ̀ lóòótọ́ o. Mo sọ wípé mo gbọ́ lórí social media, mi sọ wípé mo mọ̀ àbí lóòótọ́ lóòótọ́ wọ́n sọ fún mi pé lóòótọ́ ni. Mo gbọ́ lórí social media ni wọ́n sọ wípé Àgbàlá nìkan kọ́ ló wà nínú mọ́tò lọ́jọ́ yẹn. Tó bá jẹ́ plan work wọn kọ́ tán fi Muyideen síbẹ̀, ẹ ká wá fìyẹn lẹ̀. Tí ò bá tún wá ń ṣe pé ìyẹn plan work wọn ni, pé wọn ò mọ́ra rí, Muyideen ò mọ̀ Àgbàlá, wọn ò mọ̀ anybody, ọkọ̀rin ni. Nígbà tí ọ̀rọ̀ eyín nǹkan kan ó mọ̀ ọ́ kò mọ̀ ó mọ̀ ọ́ tó ń jà wọ̀nyìnwọ̀nyìn lórí Facebook, ṣe mọ̀ wípé àwọn tí wọ́n attack Àgbàlá nígbà yẹn fún Muyideen, tó attack ẹ̀ gan, ó ṣe máa ṣe, ó ṣe máa mọ̀, ó ṣe máa gbéyìn fún, ó ṣe máa tún gbé wá, ó ṣe máa tó attack ẹ̀ gidi, gbogbo wọn pátápátá lè ní lọ́rẹ̀ẹ́ Muyideen. Ẹ rí bọ́ ṣe máa ń ṣiṣẹ́, gbogbo wọn ní ọ̀rẹ́ Muyideen léni. Ibẹ̀ ibi tán ti ń attack Muyideen yẹn, tán ti attack Àgbàlá fún Muyideen yẹn, ibẹ̀ láti máa rí èèyàn. Ẹ kí ni Hamzat ṣe fún orí ògbàdé? Wọ́n gba owó fún kí òun náà wá ṣe àlàyé owó orí ògbà. Ẹ bọ̀bọ̀ tó ń ké kiri ní TikTok nǹkan tọ́nà ti fún nílẹ̀ o, tán tún yà ń fọ́tò, tán tún gbé fídíò, ìwé ilẹ̀ ẹjọ́, ṣé ìwé ilẹ̀ wà lọ́wọ́ ẹ̀? Ṣé bàbá Hamzat tún gbé ìwé ilẹ̀ fún? Ṣé ìwé wà lọ́wọ́ ẹ̀? Ṣé ọmọ òkè jáde pé hàn fóun o ní nǹkan kan o? Wọ́n fẹ́ kó máa wá ṣerú lábẹ́ wọn ni o. Ẹ̀ẹ́dẹ̀ máa mú èèyàn kan, ẹ̀ẹ́dẹ̀ máa jàjà wèrè ìjà tó jẹ́ pé gbogbo ẹ̀ ló rá mọ́ ẹ̀yin náà nídìí. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ túdìí èèyàn kan, ẹ fẹ́ túdìí èèyàn. Nígbà tí wọ́n ń jàjà wèrè yẹn, ibẹ̀ láti máa rí àwọn èèyàn tí wọ́n á ti lọ clinch mọ́ Muyideen. Ṣé nọ́mbà wa le láti rí tó bẹ́ẹ̀ ni? Àbáwọn kìíní náà kọ́ ẹ̀. Wọ́n bá rán èèyàn kan lọ sí ṣọ́ọ̀ṣì, ó yá, lọ sí ṣọ́ọ̀ṣì Àgbàlá, owó mọ́tò, owó gbá, lọ bá wọn ṣe sáfíìsì ìjọ Sunday, wá rí Muyideen. From there, gba nọ́mbà ẹ̀ fún Muyideen 3,000, 5,000.
Ó ti bá a dọ̀rẹ́, ará chọ́ọ̀chì kan náà jọ ni wá, wọ́n máa gba náà. Àwọn kìíní burúkú èdè can do and undo, wọ́n á lọ extra mile débi pé wọ́n á ṣe nǹkan tẹ́ ẹ̀ ní expect pé wọ́n lè ṣe, wọ́n á ṣe fún yín. Owó ló máa jẹ, wọ́n á ní nǹkan tó bá ṣe ti ilẹ̀ ló máa gbé. Ibẹ̀ náà ti máa gẹ̀ẹ́tì nọ́mbà Muyideen, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní lò ó, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní lo Muyideen fágbàlá. Ẹ̀ka lẹ́mà mọ́mí ìbùkún, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní lo Muyideen fún Àgbàlá. Olórí burúkú ara ẹ̀ náà, ó gba ọ̀tá láyè, ó gba èṣù láyè láti jẹ́ kí wọ́n lo òun, nítorí pé òun náà kì í ṣèèyàn tó dáa, nítorí pé òun náà nífẹ̀ẹ́, nítorí pé nǹkan tó òun náà fẹ́ jẹ ló ń wá, òun náà ló wá lọ síbẹ̀. Àwọn tó lọ ọ̀dọ̀ mùsùlùmí tó lọ nísìn, wọ́n ti mọ irú èèyàn tó jẹ́, wọ́n ọkọ̀ lè sọ òtítọ́ ni gbogbo wọn mọ̀. So àwọn náà máa fi ọpọlọ làákàyè bá ìta, wọn ò ní bá ìta lórí owó, wọn á bá ìta lórí pé ó wá gbà síláàmù ní. Ọlọ́mbá ní oróore ń bẹ̀ orí nìyẹn, bọ́lọ́mbá ní orówó ní, bọ́lọ́mbá ní okú sínú ìṣẹ́, inú ìṣẹ́ náà ni Muyideen. Wọ́n ti jẹ́ kó yí ẹ. Tó o ní dọ̀là kan kó wá rò fún ọ bọ́ fún mi lówó mi o, wọn ò ní, wọ́n ti jẹ́ kó mọ̀ pé kò sówó ń bí, ọ̀dọ̀ Àgbàlá lówó wà. Ìwọ ló dá gbogbo òṣì yìí sílẹ̀, ìwọ náà lò. Dádì Hamzat wá kún ẹ lọ́wọ́, wọ́n ràn ẹ́ lọ́wọ́ gidi. Gbogbo ìfẹ́ ọ̀rẹ́ mi ni mo nífẹ̀ẹ́, gbogbo ẹ̀ náà lẹ wá tírígà áńgà yín ló tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ lẹ wá mú gbogbo ẹ̀ lẹ wá fọ mọ́yánmọ́yán lórí kínní. Ah, you are senseless, you are stupid. Kò ní dáfẹ́ tẹ̀ ń gbèjà borí ẹ̀ tẹ̀ ń gbèjà burú ni àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Ah, àbúlórí burúkú ni ẹ̀ ń dáfẹ́ tẹ̀ ń gbèjà gan. Ẹ̀ dẹ̀ lọ ẹ nífẹ̀ẹ́ ìfẹ́ òṣì lẹ ní àti last year láti mọ̀ yín. If you see them, we know them. Àti last year láti mọ̀ yín. Ta ni ìdí yín ò kì í rùn? Gbogbo wa ni ìdí wa rùn. Gbogbo wa pátápátá ìdí wa rùn. Ẹ máa wá ṣiṣẹ́ ọ̀ǹdàjí. Òun náà ni Dádì Ológun Dúdú náà ṣe tiwọn yìí. Ìkọ̀ọ̀kan lẹ máa fojú wọn. Bọ́ bá sì kùn nínú àgọ́ Àgbàlá, aláwòrán máa ti gbogbo yín jáde, á jẹ́ kẹ́ ẹ ṣìṣe, kò ní kù kan. Tó bá jẹ́ni tó máa jẹ bàbá máa yẹn lẹ́sẹ̀, tó bá jẹ́ni tó máa jẹ Àgbàlá lẹ́sẹ̀ ṣì wà nínú àwọn ọmọọṣẹ́ ẹ̀ tàbí nínú àwọn ọmọ ọ̀jọ́ ẹ̀, ọ̀run máa fi ara ní gbogbo yín, á jẹ́ kẹ́ ẹ ṣìṣe. Àfi kí Ọlọ́run flush yín out, ẹ máa máa fojú wọn ní. Àfi tágbàlá bá tún jẹ́ àwọn náà nìjẹ́ nǹkan tẹ̀ tí máa mọ àwọn tí a ti mọ àwọn ọ̀tá ẹ̀, á ti mọ àwọn tó yà fojú fẹ́ ní orogún òwò, afapá àdìbò tiẹ̀ mọ́lẹ̀, á ti mọ gbogbo yín báyìí pátápátá pé àwọn eléyìí ajẹnilẹ́sẹ̀ ni wọ́n, wọn ò tiẹ̀ nífẹ̀ẹ́ mi, olórí burúkú. Ṣé ńgbà tó ń lọ ìlú òyìnbó tó ń mú ẹ dání? Continue jàre.
Wa bọ́ sí ìbàjẹ́ kan rójú ẹ̀, àbúrò mi ni. So
Orúkọ tèmi ni Ayọ̀ Bámi Adéwùmí, ọ̀kan lára àwọn ọmọ Súlè Suebebe. Ẹ̀gbọ́n mi ni. Àwọn ò barúkọ lórúkọ jẹ́ torí kò sí ní tá a fẹ́ gbà nínú torí pa a fẹ́ jẹun ká wá ba ẹni ẹlẹ́ni jẹ́.
Ẹ ń sọ̀sọ̀kúsọ.
Béèyàn bá barú èèyàn bẹ́ẹ̀ jẹ́, ẹni náà ayọ̀ rẹ̀ ò lè dalẹ̀.
Àmì
Ohun gbogbo ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ má jẹ́ kó rí ó sú olóore ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìgbìmọ̀ tẹ́ ń ṣe ìbàjẹ́ lẹ́yìn, ẹ lọ jáwọ́.
ilẹ̀ tó fẹ́ kó ṣe ṣé kó para ẹ̀ fún yín ni?
Ẹ dẹ́kun àwọn ìbàjẹ́ ẹni ẹlẹ́ni. Ẹ jẹ́ kí orí yẹn kó tún máa tẹ̀síwájú, kó lè tún lè máa ṣàánú àwọn tó yẹ kó tún ṣàánú.
Àwọn olórí burúkú yìí wọ́n ọ̀dẹ̀ lè rí korí ẹ̀ ṣe.
Toró ń bẹnu Bíbélì.
Ṣe bí ṣọ́ọ̀bù wèrè náà gbà fún ẹ àtìláàwí olórí burúkú. Ẹ wo ṣọ́ọ̀bù bíi ilé èkú. Ẹ wọ́n gba ṣọ́ọ̀bù fún òtún rówó kówó òrówó rajà sí, ó ti bẹ́ńṣán fún ẹ Muyideen, torí wọ́n ló gbé wa débi tá a dé yìí. Wo ṣọ́ọ̀bù ẹ bó ṣe rí, ó tún rówó rajà sí, ó tún kọjá àyàwó. Yẹ kójú kẹ́ ẹ fọwọ́ bojú, ó yẹ kójú tì yín. Yín olówó burúkú yìí, Àgbàlá kan máa wò yín bẹ́ẹ̀ ṣo àwọn aṣòṣì máa ń mọ ìwé àwọn olórí burúkú ẹ̀ tí ẹ lówó ó tán fún yín ẹ̀ àṣé pé bẹ́ẹ̀ ṣe pariwo ẹ̀rí 2 million gbàgẹ́ fi dá ló ayé yín ti bàjẹ́ o. A kàn máa fi yín ṣorí burúkú ni.
Ààyè àwọn eléyìí ti bàjẹ́. Olórí burúkú ààrẹ tó padà wá kó ọjà, ó tún lóun padà bọ̀ wá kẹ́rù inú ilé. Mo rò bóyá o sọ wípé gbogbo nǹkan tó wà nínú ilé pátápátá, gbogbo ẹ̀ ládániwáyé ti ṣe fún. AC wà ń bẹ̀, gbogbo ohun tó fẹ́, washing machine wà, gbogbo nǹkan tó fẹ́ láyé ló wà nínú yàrá kan tó gbà fún ẹ. Swimming pool gan wà ń bẹ̀, mọ́sálásí wà nú ẹ̀, kò sí nǹkan tó fẹ́ tí ò sí ń bẹ̀, water bed ló wà ń bẹ̀. Orí ẹ ti burú mọ́ tilẹ̀, olórí burúkú Muyideen ló ń padà bọ̀ wá kẹ́rù. Ṣé kò sí nǹkan tó kò wá conducive fún ẹ mọ́ ni? Olórí burúkú ni Muyideen o, olórí burúkú wèrè, ọ̀n ṣe wáàsí, wèrè ń sùn lọ. Orí ẹ burú dànù bí eégún tó ń lé wèrè. Ṣó yẹ kó o padà wá sínú èdè ẹbí ẹ oníyàrá kan bí ilé wèrè? Ṣó yẹ kó o padà wá? Ṣe bí ń dọ́kì ní àlọ́ sọ pé ó fi gbogbo ẹ̀ sílẹ̀ fún wọn, àtàṣọ tán náà ń wọ́ sí mi lọ́rùn wọn. Nígbà tó ń bọ́ aṣọ yẹn sí ẹ lọ́rùn, wèrè ara ẹ̀ ń gbà ni. Aṣọ òṣì máa mú olórí burúkú wọn ló máa máa jẹ̀yà wọn lọ́wọ́ tèmi. Ò wọ́ ni, ìwọ ni máa máa fún jẹ. Orí yẹn burú, ìwọ ni máa máa fún jẹ. Nígbà tó ń fún ẹ ní aṣọ ẹyọ kan yẹn, aṣọ yẹn ó dàbí ọba nínú ayé ẹni, torí ńgbà yẹn ò ní wòrìwò ló wà, ọrìn ẹ sí wòrìwò nígbà yẹn. Which live programmer? What is happening to the live? We did not see the live program. Ṣé mi sí online ni? Mo wà online. Mo dẹ̀ ń rí comment. Nígbà tí ó wà ní wòrìwò, ṣó o rí aṣọ tó sọ pàgbàlà ń bọ́ sí ẹ lọ́rùn àti bàtà wọn yẹn? Ọba ló jẹ́ nínú ayé ẹ, torí nígbà yẹn òun nìkan ló dúró, òun lórí. Ìwọ òun nìkan lórí, òun ló yọ ẹ́ kúrò nínú ìrà, òun ló fóúnjẹ ayọ̀ sí ẹ lẹ́nu. Wọ́n ní lọ́jọ́ tí wọ́n kọ́kọ́ fún ẹ ní oúnjẹ tán, gẹrun ẹ̀ tán, ní kó lọ wẹ̀ tán, fún ẹ ní oúnjẹ, òun jẹun bí olè ní bí ẹni bọ́ lọ́wọ́ ọlọ́pàá. Wọ́n ní bó ṣe ń jẹun nìyẹn, bó ṣe ń jẹun nìyẹn wèrè. Òun ló fún ẹ lóúnjẹ ayọ̀, inú ẹ ń dùn ní bàbá mi o, ṣáwọn ẹbí mi ò tó lọ gba gbọ́múlé láǹtà torí mi. Ẹbí wèrè tó níṣòrí ẹbí yẹn nígbà yẹn, ìjọ wo náà ti rí ẹgbẹ́? Ìjọ wo nìyá ẹ ti rí ẹ tí wọ́n ń béèrè lọ́wọ́ yẹ màmá, ṣé ẹ rọ́mọ yín lọ́dún yìí? Mò ń wà, mò ń wá, ṣé ẹ rọ́mọ yín lọ́dún tó kọjá? Mò ń wá náà ni. Wọ́n ti bú mi, wọ́n ti ní wọ́n lè ṣe rere mọ́, wọ́n ti ṣe. Ṣé ẹ rọ́mọ yín lọ́dún tó lọ lọ́hùn? Wọn ò lè sọjọ́ tán ti rí ẹgbẹ̀yìn, wọn ò lè sọjọ́ tí wọ́n ti rí ẹgbẹ̀yìn. Ìwọ ló máa máa jìyà nǹkan tí Daddy Ológun Dúdú ṣe. Ìwọ ló máa máa jìyà lọ, ó máa máa jẹ́ lọ́wọ́ mi lọ ní orí ẹ burú, torí wọ́n ni wọ́n lò, ìwọ ló fàyè sílẹ̀ tán lù ẹ́. Kẹ́ bá mọ̀ pé ẹ̀dá èèyàn, oh God, hey. Ayé burú, wọn kàn máa lù ẹ́ nílùú omi òjò káì, ìka lọmọ aráyé. Ayé tó o bá fàyè sílẹ̀ fún wọn kínkínní báyìí, tó kọra fún wọn ní chance kínkínní nínú life ẹ, wọ́n ready láti misuse ẹ, wọ́n ready láti lò yamayama, wọ́n ready láti bà ayé èèyàn jẹ́ if care is not taken. Àyè ọdún kan tó wà pẹ̀lú Àgbàlá, ó dẹ̀ mú ọ̀tá wọlé, ọ̀tá alẹ́, ọ̀tá òde, ọ̀tá olórí burúkú, ọ̀tá agbénú òkùnkùn fatafa sínú mọ́lẹ̀, ọ̀tá táyé yín ti bàjẹ́, tá gbogbo ayé yín máa rún yégéyégé. Ó dẹ̀ kó wọlé, okó rora, ó dẹ̀ ru ọjọ́ kan tí arákùnrin yìí gbà ẹ́ lẹ̀. Gbogbo àdúrà tó fẹnu ṣe fún Àgbàlá pátá, gbogbo ẹ̀ ló máa dègún fún ẹ. Ó yẹ burú, torí o ti fi ẹnu ara ẹ ṣàdúrà fún pé gbogbo ẹni tó bá gbógun tì í, kọ́lọ́run ọba kó gbógun tì wọ́n. Ó rí pé o ti ṣépè fúnra ẹ̀, o ti fi ẹnu ẹ, o ti fi ṣe àdúrà nígbà tó ń dùn ẹ́ nínú, nígbà tí ó sọ ẹkún ẹ dẹ̀rín.
At that moment, ó sọ ẹkún ẹ dẹ̀rín, ó dẹ̀ fi ẹnu ẹ ṣàdúrà fún. Ó rí pé ó ti ṣépè fúnra ẹ Muyideen. Àti ìgbà tó ti wà lọ́dọ̀ wọn ṣe over 3 months, wọ́n gba ṣọ́ọ̀bù fún ẹ. Olówó burúkú nìyẹn, olóṣì. Aláyé mú mẹ́sẹ̀, aláyé pin yẹ̀kẹ̀, wọ́n gba ṣọ́ọ̀bù fún ẹ. Ó rówó rajà síbẹ̀. Ó yẹ kó ní kí gbogbo wọn fẹ́ yí wọn báyìí kán fi tàgbà, kó wá ní kán gbé kíní kíní kí tá à ń sọ yìí, kó wá ní kán gbé fún ẹ, kó má ṣe gbogbogbogbogbogbogbogbogbò. Ẹ̀ẹ́dẹ̀ bá yé mi jẹ́, ẹ̀ẹ́dẹ̀ bá yé òun jẹ́ o, ẹ ti bá yé òun jẹ́ o, ẹ ti bá yé òun jẹ́ o, ẹ ti jẹ́ kó òun fa láàánú òun lẹ̀ o. Ó lọ ra ọjà 1.5 million. Wọn ò san díẹ̀díẹ̀ o. 1.5 million. Ẹni tó donate generator lọ́tọ̀, ẹni tó donate eléyìí lọ́tọ̀, olóbùkún ààrẹ solar ló ń lò, ó ń lo generator, ó ń lo solar, ó ń lo náà nu ṣọ́ọ̀ṣì. Kí ló wá fẹ́? Jọ ń torí Ọlọ́run, ṣé àrígìní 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 wọ̀yà ṣó fa náà nù yàrá àgbòfa náà ti mọ́sálásí sí ọ̀dọ̀ ẹ? Orí ẹ burú. Ẹ àmọ́ bẹ́ẹ̀ faná láti látòkè òkun, wọ́n bẹ́ẹ̀ faná sí yàrá ẹ. Wo, ó máa dá jẹ ìyá ẹni. Gbogbo ohun tó hùn tí bàbá ológun dúdú bá sọ, ìwọ ló máa jẹ́ ìyá yẹn lọ́dọ̀ mi. Torí iṣẹ́ ẹni wọ́n jẹ́, ìwọ ló gbéṣẹ́ fún wọn. Muyideen, iṣẹ́ ẹni dáàdì ológun dúdú jẹ́, ìwọ ló gbé iṣẹ́ fún bàbá yẹn. Iṣẹ́ ẹni tó o bá kí ń ṣe iṣẹ́ iná jẹ́, wọn ò ní mú ọ̀rọ̀ ẹ mọ́ ọ. Nígbà tí Muyideen, ọpẹ́lọpẹ́ Hamzat ló bá wa gba ilẹ̀ ilé, ló bá wa gbàgbé ilé. Olórí burúkú ara, iṣẹ́ iná jẹ́, iṣẹ́ iná sì jẹ́ wèrè ara ẹ. Èló náà ti fún ẹ wèrè ẹ dárí 2 million gbà. Ó ti bọ́ lọ́wọ́ ẹ Muyideen, wọ́n kò bá yí ẹ jẹ́ ni. Ẹ dárí two àbí kí n má rí kí n má mọjọ́ tó tún máa lọ kẹ́rù ẹ, má fẹ́ bú ẹ pa. Ọlọ́run bá ń gbọ́, má bú ṣége 13 sí ẹ lára. Aláìnítìjú játijàti, aláì ò nítìjú. Fìlórí ẹ wá dàbí ìgbà tán ọba mú bọ́ọ̀lù tó ti rọ̀, tán ti gbá bọ́ọ̀lù yẹn tó ti rọ̀, kán wá papò kan kì sínú, wọ́n wá dákẹ̀tẹ̀ sí ẹ lórí. Ìyàbá Muyideen, àbá Muyideen bẹ́ńṣán fún ẹ torí 250,000. Wọ́n mi ẹ náà dẹ, wọ́n fọ kíní bu ẹ, wọ́n fi bu bá ẹnu. Ẹ ti mọrú irú èèyàn tẹ́ jẹ́, irú àwọn tó kì í ṣoore fún, tó gbọ́dọ̀ ṣoore fún, because àwọn tó ń bá ẹ ṣe tó surround ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, they know the kind of person who you are. Wọ́n máa ọ̀ra máa fọgbọ́lọ ọpọlọ bá ẹ deal, wọ́n máa fọpọlọ bá ẹ ṣe, wọ́n máa fọpọlọ, because wọ́n mọ̀ pé ó ń padà bọ̀ wá gé àwọn jẹ. Wọ́n á dẹ̀ máa kó evidence wọn dání pé ah, Muyideen má parọ́ ọmọ wa ń bìbá, olórí burúkú ni ẹ ò má pa èmi mo bẹ́ẹ̀ ṣí péèjì, má parọ́ ọmọ wa ń bìbá ẹ ṣe bí Dada Hamzat ló bẹ́ẹ̀ gbalé ẹ no, àwọn kan náà bẹ́ẹ̀ gbalé àbí? Ok, má parọ́ ọmọ wa, má parọ́ ọ̀ mi mí kí ẹ o, mi kí ẹ. Olórí burúkú, ẹ máa fira yín ṣẹ̀sín ni. Olórí burúkú, tó o bá yí pé olóòfẹ́ freedom òun jójú ọpẹ́, àwa dúpẹ́ orí àná o. Nígbà tó bẹ́ẹ̀ ṣí o, ọ̀ máa gba 10 million fún ẹ. Ah, kudos to you, Àgbàlá.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ẹ máa máa lé ẹ lè bá ní. Ó ti jù yín lọ dànù, ọmọ 30 years, ó jù yín lọ. Ẹ̀yin tẹ́ ẹ ti fẹ́ kọ́ ẹsẹ̀ wọnú gadúrúmù tán, ó ju gbogbo yín lọ.
Dánùdánù ẹ wá ń ké, ẹ̀ ń pariwo wèrè. Tó bá jẹ́ pàkọ́bí ilé yín ni, ṣé ẹ lè gbàdúrà kán bá yín fẹnu pa? Ṣé ẹ lè gbàdúrà káyé bá yín fi ẹnu? Gbogbo yín pátápátá lẹ kó titi yín mọ́ dì í. Ìka oníjẹ́ṣe titi ẹ̀ bẹ́ẹ̀. Tó bá jákọ̀ọ́bí yín ní Àgbàlá, ẹ ní gbàdúrà káyé bá yín fẹnu pa. Ní gbogbo ọ̀nà lẹ máa sọ ẹni tó bá gbérí ẹ níbi kó gbọ̀run lọ ni. Ẹ ní gbàdúrà ìkà fún, ẹ ní gbàdúrà kó ṣubú ọjọ́ kan, ṣùgbọ́n torí pé kò ń ṣe tiyín. Ṣé dàdí arígini arígini ṣán lè kó ọmọ wọn sórí àtẹ káyé bá wọn fẹnu pa ọmọ wọn? Ọmọ yín ò ní kú lórúkọ Jésù o. Káyé bá wọn fẹnu rún wọn ní jégéjégé. Ẹ lè ṣe, ṣùgbọ́n yìí tẹ́ ẹ rí mú tí ò kì í ṣabẹ́ yín ló ti jáde, tí ò kì í ṣẹ̀yìn lẹ́bí, ẹ lè tutọ́ sí lára, ẹ lè ṣe èyí tó bá wùn yẹn, lè rán kẹ́ ẹ rán ta ẹ lọ ẹ̀wọ̀n, kó má jọ yín lójú, kó má rí bákan lára yín, kẹ́ ẹ pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀kà, kẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé kíní yìí ò da ìkà ni, ṣùgbọ́n kẹ́ jọ ṣiṣẹ́ bọ̀, ẹ péjọ ṣiṣẹ́ papọ̀, ẹ dẹ̀ mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ yẹ nífẹ̀ẹ́ ara yín láti ìbàyí sí ìbàyí. Tó bá yẹ pé ẹ nífẹ̀ẹ́ ara yín, tó bá yẹ pé ẹ trust ara yín, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ lẹ trust wèrè tẹ́ ẹ̀ ń gbámú kiri yìí, ńgbà tẹ́ ẹ gbà káǹtì fún, tẹ́ ẹ ti ṣí fún, kí ló dé tẹ́ ẹ fi sílẹ̀? Leave him alone, let him be, let him go. Ihun tẹ́ ń jà fún lọ́dọ̀ Àgbàlá pé Àgbàlá fi sílẹ̀, ẹ jẹ́ kó ní freedom ẹ, ẹ jẹ́ kó ṣe, kó máa dá control account ẹ, kó máa dá. Ihun tẹ́ ẹ pariwo ẹ̀ fún tágbàlá yọ̀ǹda ẹ̀ fún yín, òun ní ó ga o, mi lórí ẹ ti burú o. Ọ̀tọ̀ lẹ́ni níbí, ọ̀tọ̀ lẹ́ni ní ímeèlì. Ẹ gba ímeèlì títí títí ẹ fẹ́ lè gbà lọ ní lọ́dọ̀ China, ẹ fẹ́ lè gbà lọ́wọ́ òkú. Ìwà tó tún mọ̀ pé wèrè ààrẹ ò dání, ó mọ oúnjẹ ímeèlì, ó mọ ìyàtọ̀ Google àti olórí burúkú ni Muyideen. Sáìsì ìwé kan náà lájọ kà á, àjọ kàwé ni èmi àti ọjọ́ kàwé. Ọ̀tọ̀ ní ímeèlì tó wà ń bẹ̀, ọ̀tọ̀ ní àkáǹtì, ọ̀tọ̀ ní nọ́mbà. Nọ́mbà tẹ ẹ wá ń jà sí, nọ́mbà bo lórí burúkú, nọ́mbà tèmi ni kó wà ń bẹ̀, nọ́mbà gbaná wà ń bẹ̀, dádì fọlọ́nṣọ́ kúkú sọ nọ́mbà kìíní kan náà kó wà ń bẹ̀. Ẹ ọ tún sọ pé torí pé èlò gangan gangan náà dá fún ẹ, ó máa tó tán. Èlò náà dá fún ẹ tó wá di pé wá gba security bí ogún lórí àká Dangote go. Tinubu kò gba security ogún sórí owó ẹ̀. Olórí burúkú, ẹni tí ò bá ní direction náà lọ́ máa máa dà kiri. Bó bá ṣe lọ gbowó, wọ́n á pè ẹni straight. Muyideen, kí ló fẹ́ fi 10,000 tó gbà yẹn ṣe? Mórípà láti ti dúró sí gbogbo ìgbà wo ló wá ní sinmi lọ́jọ́ ayé ẹ̀? Tipátipá ló máa fi gbólẹ̀, tipátipá ló máa fi bàbá Ìjẹ̀bú lẹ̀. Ẹ̀ ewu tágbàlà pariwo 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 fún o máa filẹ̀ lọ́dọ̀ àwọn tó kó sí i. Torí bó o bá gba 2,000, wá gbọ́, wá gbọ́. Muyideen, ẹkún ẹkún yọ yín, kí ló ṣẹlẹ̀? Wọ́n ti debit 2,000, mo ti rà láti ₦2,000, kí ló tún fẹ́ẹ́ fi ṣe? Ṣebí ìjẹta ló ṣì gba 5,000, ìyẹn náà sì tó ẹ jẹun náà. Báwo má máa náwó nàkúnà báyìí? Ah, orí ẹ burú mọ́ tilẹ̀. Bí ìgbọ̀rú ẹ̀rí kéèyàn bí ogún ní àká kẹwàá wáyé. Tí Muyideen bá wá ní wíìlì kan tó wá ní ayé Muyideen, wọ́n máa ṣú ẹ tó máa fi wọnú sàárè ni. Bó bá wà ní ìsà òkú náà, àwọn tẹ̀jọ́ máa wọ ọbẹ̀ máa pọ̀ torí ọgbọ́dọ̀ ọ̀tọ̀ lẹ́ni tó máa ṣọ́ imú, ọ̀tọ̀ lẹ́ni tó máa ṣọ́ ẹsẹ̀, ọ̀tọ̀ lẹ́ni ó ti gbà ó tiẹ̀ gbọ́ ọmọ iṣẹ́ tó pọ̀ dáadáa, ọ̀pọ̀ ọ̀tọ̀ lẹ́ni tó wà àbáríkì ní arégí ni wọ́n máa pa ìdání. Àwọn olórí burúkú, ọ̀tọ̀ lẹ́ni tó máa fẹ́ lára nínú wọlé. Muyideen tiwa ni o, ọmọ dáadáa ni o, Òkú ò gbọ́dọ̀ jẹrà, òkú ò gbọ́dọ̀ ríyàríyà. Mi ọlọ́mọ gbọ́, mi ríru mi gbọ̀rọ̀ ẹ̀rí láyé. Kéèyàn lákàntì, kéèyàn bí 100 dẹ̀ máa báyàn kọ̀ǹtrẹ̀. Ilé tágbàlá tún kọ́ fún Muyideen. Ọlọ́wọ́ bá gbọ́, ẹ̀yin tẹ́ fẹ́ kú lórí ilé yẹn, bí gbogbo olóyìnbó ló fẹ́ kú lórí ẹ̀. Gbogbo àwọn tó wà ń Ìbàdàn, gbogbo àwọn tó wà ní Àgídìgbò, gbogbo àwọn tó wà lọ́wọ́ ọnú yẹn, gbogbo àwọn tó wà ní kọ́nàkọ́nà àti bí gbogbo àwọn tó wà lọ́ọ̀kọ́, gbogbo yín lẹ fẹ́ kú nítorí ilé tí yàrá kù ìyá yín, ìyá bàbá bàbá yín olórí burúkú. Ìyá yín ò ní kọ́bọ̀ ń bẹ̀, ẹbí yín ò ní 1 náírà ń bẹ̀, ìran yín ò ní sísì ń bẹ̀, àwa ìlàdá owó mi wà ń bẹ̀. Máa fẹ́ bu ẹ̀ pa Muyideen. Àwọn tó wà ní kọ́nà yẹn ti bí kọ́nà ti bí tapá bíbẹ̀ yẹn, àwọn títọ̀ ọ̀hún yẹn, àwọn tó kọ́ ń bàdàn, àwọn tí gbogbo ti kọ́ general angle ẹ ní ṣígbá ibẹ̀ ẹ̀yin olórí burúkú. Muyideen oní bodyguard gan, olóburúkú, ayé ọ̀fẹ́ ló wá. Oní bodyguard wọ́n máa sì yẹn wọnú kòtò báyìí dọ́ pé sórí tó wà ní apá ti bí ìkan máa fẹ́ ẹ lára, ìkan máa mú ẹ lẹ́sẹ̀ dání, ìkan dáadáa Hamzat máa kọ́wọ́ ẹ sápò, àwọn ajígídí máa fẹ́ra fún ẹ, fọlọ́ṣọ́ máa bẹ́ẹ̀ gẹrun nínú ló máa ń gbọ́. Ayé ló máa jẹ kú ọjà ayé dọ́rùn nìyẹn, olórí burúkú. Torí àtìlẹ́ ayé ló ti gba body guide, ó gba body guide security báńkì wèrè gbà. Mi èmi nìkan mo dá control card bank account mi gbọ́ rí. Ọlọ́run bá gbọ́, kéèyàn dẹ̀ máa já sí. Ẹ máa para yín torí owó Muyideen ni, owó tí ò wọ́ 2 million, gbogbo yín máa para yín bẹ̀ ni. Àwọn olórí burúkú, ẹ̀rí máa ń dùn yàn lọ bá ń gbọ́. Muyideen ló máa jìyà ológun dúdú. Ọlọ́run bá, èmi ò ní búdáde ológun láéláé, torí iṣẹ́ Muyideen nà jẹ́. Muyideen ló rán wọn níṣẹ́ yìí. Àwọn ọmọ bàbá kọ́ ló pè wọ́n, Muyideen ló pè wọ́n. Iṣẹ́ Muyideen ní Dàdé ológun dúdú jẹ́. So Muyideen, ìwọ ló máa máa jìyà ẹ̀. Ọlọ́wọ́n bá ń gbọ́, ìwọ ló máa máa jìyà ẹ̀. Lórí burúkú, ọmọ òfò, ọmọ ìyàkíyà ẹ, ọmọ burúkú. Wọ́n gbòdìdì ilé lọ́wọ́ ẹ̀, wọ́n gbàgbéyàwó dànù lọ́wọ́ ẹ̀, wọ́n gba introduction lọ́wọ́ ẹ̀, wọ́n gba gbogbo ẹ̀, gbogbo kìsìkìsì wọ́n gbà lọ́wọ́ ẹ̀, wọ́n gbà sọ̀bọ̀bọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n wá já ẹ̀ sí kolobo, wọ́n gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀, wọ́n wá jàjà lọ́ra gba yàrá kan, wọ́n bẹ̀ kọ́ ṣọ́ọ̀bù, wọ́n bẹ̀ gba ṣọ́ọ̀bù kan sí i, wọ́n wá mú gé ọbẹ̀ ètò sí olórí burúkú, wọ́n wá ní kó lọ kó ọjà abẹ yẹn padà. Ẹ ní tìjú, you people una no get shame. Ọlọ́run bá ń gbọ́, ẹ ní tìjú o. Àwọn nǹkan kan wà tó máa ń tíyan lójújó lè lọ. Ẹ ní tìjú. Ẹ gba owó fún èèyàn ẹlẹ́ẹ̀ tó gbangba sùn lọ́yẹ́, owó yín kò tó ra ọjà, ẹ wá padà ní kó lọ kó ọjà nù ṣọ́ọ̀bù. Ó yẹ kẹ́ fọwọ́ bòjú, ó bọ́ lọ́wọ́ ọmọ tó ń jẹ irú ẹ̀yin olórí burúkú yìí. Ẹ máa sin Muyideen ìdènù tibítibí ni. Ẹ̀yin tó máa bá gbé, tó máa bá ọ̀dọ́lẹ́, tó máa bá Muyideen ìṣílẹ̀kùn pósí. Ọ̀dọ́lẹ́ tó máa jókòó síwájú Muyideen, ọ̀tọ̀lẹ́ máa gbà Muyideen rọra o, ṣówó mu ẹ jù, ẹkúnjọ yín máa gbádùn o. Ọ̀tọ̀lẹ́ tó máa fẹ́ràn tó wọ́n body guide ẹ̀ lẹ́jẹ́, ẹ máa sìnkú ni ẹ̀yin olórí burúkú yìí. Ẹ̀yin wèrè yìí.
Ẹ̀yin abatẹnijẹ́, rédèrèdè, ìkànnì yín. Ẹlẹ́fẹ́ pè wọlé, ẹ pè wọlé. Ẹ wo bá àwọn ọmọ dadi, àwọn ọmọ bàbá yìí bọ́n ṣe disgrace ní Daddy Ológundúdú.
Ó ní ẹ̀yin tẹ́ ti rí gbàlà, ẹ dìde fún ìgbàlà ẹlòmíràn. Ẹ jọ̀ọ́, ẹ sinmi ìbàjẹ́, ẹ sinmi ariwo.
Ṣé ẹ gbọ́? Wọn ní kẹ́ ẹ sinmi.
Ẹ jẹ́ kí àánú kó tó jáde fún àwọn tó yẹ kí àánú ó jáde fún.
Ẹ má bàjẹ́.
Exactly.
Ẹ dákun, nítorí Ọlọ́run la fi bẹ̀yìn, ilé bàbá làwà yìí. Bàbá súre fún kò sí nǹkan tó ṣe bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó ṣe lé o, kò sí nǹkan tó ṣe lé. Ilé wà well okay, ó wà well organized. Kò sí nǹkan tó ṣe lé àtọ̀.
Wọ́n ní ẹ má bàjẹ́, kẹ́ ẹ fà wọ́n lẹ̀.
Ó ní TV wọn, plasma TV wọn lélẹ̀. So ilé wọn wà well okay o. Gbogbo ẹ̀yin abanilórúkọ jẹ́, ó ti tó gẹ́ẹ́ o.
Ẹ ti gbọ́?
Ó ní kò sí nǹkan tó ṣe lé bàbá, everything wà well okay, ó wà well organized.
Wọ́n ní ẹ̀yin abanilórúkọ jẹ́, ẹ tó go, ẹ tó gẹ́ o. Ẹ sinmi agbájẹ, ẹ sinmi ariwo, ẹ sinmi òfò.
Hello ma.
Ẹ ló sà. Ẹ kalẹ́.
Hello ma.
Ẹ ló sà.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sà.
Kó ètò ma.
Yes sà.
Bí àwọn bá ń jẹ oúnjẹ ata tó bá ń gbọ́ program yìí, ó lè gbà tapárí.
Ṣé ẹ bomi síbẹ̀? Popcorn mo ní kẹ́ ẹ gbé wa o.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé lórí tí máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ti bàbá Àgídìgbò lọ́hùn. Wọ́n play game wọn bákan bákan. Wọ́n try láti hide.
Ọlọ́run. Ẹ
Ó reflect pé ìlara wà nínú ẹ̀.
gidi.
Ó reflect gan. Wọ́n try gan o. Wọ́n in fact wọ́n show bí Yorùbá, wọ́n tún show bí onílara, bí èèyàn tó ṣe pé apanimáyọ̀dà.
Ẹ
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn ṣe jẹ́. Tó ti yẹ yín.
bẹ́ẹ̀ ni.
So bẹ̀bí case yẹn ṣe wá lọ yẹn, Ológun Dúdú òun show tiẹ̀ clean and clear.
Bẹ́ẹ̀ ni.
Ó show ẹ̀ gan-an. Ó show tiẹ̀ pé clean and clear pé this is the situation of things. Òun show ti tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé nǹkan tí mò ń sọ ti yẹ yín? Ẹ lọ́wọ́ tó wà yẹn náà ní ìsìn.
Bẹ́ẹ̀ ni.
Ológun Dúdú ó dùn mí gan. Èmi ti ẹ̀rọ pé bóyá èèyàn tí ó pé bóyá ẹni tí ẹni èèyàn tí ó ṣe kinní ni wọ́n ní pé ẹni tí wọ́n yẹ rí bíi lágbájá tó ti yẹ yín. Ẹ mọ̀ pé tó bá ń bú ìjọba ń gbà yẹn, wọ́n máa ń da nǹkan bojú wọn ni. But ọwọ́ tó ń gbé wá yẹn, Ọlọ́run kàn ń jà f'Àgbàlá Gabriel ni. Ọlọ́run ń jà fún gan gan gan.
Ọlọ́run.
Ó ní mo ṣe ní káwọn kí Àgbàlá má dá wọn lóhùn. Èèyàn mélòó ló fẹ́ dá lóhùn? Ọlọ́run ti ń jà fún gbogbo ẹ̀yin tẹ́ ń jà f'Àgbàlá tọ́lọ́run ní kẹ́ ẹ máa jà fún. Ẹlòmíì wà tí òré èèyàn jà fún báyẹn, wọ́n dẹ̀ bá tiẹ̀ jẹ́. Ṣùgbọ́n Àgbàlá kò tiẹ̀, wọ́n ti gbé létí lọ, kò tiẹ̀ rí tiwọn rò. Ó kàn ń ṣe tiẹ̀ lọ.
Ọlọ́run.
Èló náà ti èló ọjọ́ kan àbíjọ́ mélòó ni Àgbàlá fi gba owó fún? Ẹ wá dúró owó tàgbàlá Gabriel gbà fún àwọn nísìn. Ẹ wò bàtà ti bẹ̀rẹ̀ lẹ́nu ẹ̀, wọ́n wà lẹ́nu ẹ̀.
Over 10 million. Wọ́n èrì 2 million.
Over two wọ́n ti rí.
Akọ máa máa gbọ́ láti bí oṣù 3. Owó tó wọ́n 2 million náà dẹ̀ ni wọ́n tún wá.
Láti oṣù 3.
Security pọ̀ bí wèrè lórí ẹ̀.
Inú ìdè ni bàbá yẹn wà o. Inú ìdè gidi ló wà. Inú ìdè.
Oh my God.
Inú ìdè gidi. Inú ìdè gidi. Èèyàn tó dùn mí fún jù pátápátá ni bàbá Àgídìgbò. Ó dùn mí gan. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló bá rí o, ó dùn mí gan. Because wọ́n try láti fara pamọ́, kò ṣeé ṣe. Ó dẹ̀ reflect gan.
Ọlọ́run gan gidi.
Ó reflect gan pé wọ́n ń jàjà ìlara.
Gan gidi.
Wọ́n ń jàjà ìlara kó dáa. Ẹ wo màmá náà tán fún ní 250,000 àbí fún àbí èlò tán fún màmá náà tí màmá náà bẹ̀rẹ̀ sí í ṣe yàmàyàmà tó.
Ẹ jọ̀ọ́, ṣérù màmá yẹn nífẹ̀ẹ́ Àgbàlá? Ṣérù màmá yẹn nífẹ̀ẹ́ Àgbàlá?
Láyé, níbo ló ti nífẹ̀ẹ́? Níbo ló ti nífẹ̀ẹ́? Ọlọ́run kàn gbàgbàlá lékè ni. That is it. Ọlọ́run gbé lékè gidi gan ni ò tí ò ń ṣe kékeré. Ọlọ́run gbé lékè gan o. Bẹ̀tí wọn ẹ tún tó yẹ kán tiẹ̀ padà lọ kán láwọn fẹ́ lọ kẹ́rù. Àtọ́ wọn àlójútì, wọn àlójútì,
Ọlọ́run ọba ń gbọ́. Ọlọ́run.
wọn àlójútì.
Pínpín.
Níbi tó ti máa ta lù, níbi tó dá mi lójú dé dáadáa, àwọn ará bí oní yúnífọ̀mù tí wọ́n tẹ̀lé wọn lọ náà, àwọn yẹn máa mú un tó wù wọ́n, tó bá wù wọ́n tán ṣàpò ló máa kó.
Bẹ́ẹ̀ ni.
Torí yes now, èyí tó ẹ̀mí tó ti ń wá desktop, èmi tó ti ń wá charger, èmi tó ti ń wá kí lorúkọ ẹ̀ tá a fi ń charge. Tó àwọn èyí tó dáa tó dánú ẹ̀ náà máa mú náà dẹ̀ máa filẹ̀ fún, èyí tó bá kù náà máa filẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ ti bá ìwọ tó wà níbi tó ti ń gbádùn, àwọn ẹlẹ́yà ṣẹ̀ṣẹ̀ máa wá pè é pé ẹ wá gbogbo oúnjẹ bọ̀dá Muyideen o, wọ́n kúkú ń jẹ sórí náà ni. Ẹ nà tán bá ti bó oúnjẹ tán.
Ọ̀n bíire kan fún lẹ́ran méjì kò jẹ tán. Àtúnṣọ jẹ ni.
Ó tán wọn ẹ ǹjọ́ wìí mí wọn nífẹ̀ẹ́ ṣé sáwọn àfáà àtàwọn kọ́ ọmọ léke ó ṣe máa fọ oúnjẹ ẹran sórí oúnjẹ ọmọ léke ó ní Wọ́n máa treat ẹ̀bí ọmọlé kéwù nìyà torí kò pa hope ni wọ́n ní ló jẹ́ ká máa ṣe gbogbo tó ń ṣe yẹn. Hope tí wọ́n ní nípa àwọn náà rí tàwọn gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ayé yín á dáa.
Ah, ó serious o. Hope náà ní.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ bá ti fọ̀ sí i, tán wo foresight ẹ̀, tán rí i pé kò sí nǹkan kan tó lé ayé ò lè mú yẹ́sì lọ́jọ́ iwájú mọ́. Wọ́n á rọra pín tó bá wà nílẹ̀, wọ́n á ti wèrè bọ́ síta ni. Ẹ máa wo gbẹ̀yìn ẹ̀, ẹ máa wo gbẹ̀yìn ẹ̀, ẹ máa wo gbẹ̀yìn ẹ̀.
Ó kúkú mẹ́kún sùn, ẹkún yọ yìí.
Ah, bọ̀bọ́ yẹn gangan fún rẹ̀ gan kò ní ọpọlọ ₦1 báyìí, kò ní. Torí nígbà tí mo ẹ wo nígbà tó ń bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀, mo ń gbọ́ kíní ẹ̀, mo tún tún gbọ́ òun láti bí màá yẹn bá ti béèrè question kan ń báwo lẹ fẹ́ send 5 million yẹn ló tó máa pè. Tí màá yẹn bá ní ṣó ti pè ìyàwó ẹ̀, tí màá yẹn bá ní ṣó ti pè ìyàwó ẹ̀, á ní àní ẹ ṣáà fún mi 5 million náà.
Tí 5 million bá ti ready, gbogbo àníyànjú.
Èmi á mọ bí mo ṣe fẹ́
Ẹ ti mọ̀ pé ó lè
kò dẹ̀ mọ̀ pé yẹn ń wá ìlú òun, kò mọ̀ pé Mr. Kenny ń wá ìlú òun ni.
ó lè ó lè.
Tọ́ máa ti pè báyìí, ẹ tọ́ máa ti àní tẹ́ bá lọ gbọ́ kinní yẹn, tọ́ máa tọ́ tó sọ̀rọ̀ ṣẹ́jú 2, á ní mo ti send account number, mo fẹ́ yọ SIM mi. Ah, ìyá ń jẹ bọ̀bọ́ yẹn, á lóun fẹ́ yọ SIM òun sínú fóònù kan, òun yọ síbẹ̀ ni ẹni tó ní fóònù máa gbà á. Oh God, from grace to downfall pátápátá gbà.
Grass.
Ah, Ọlọ́run, ah, ó ní agbára o.
Oh my God.
Tó máa fẹ́ tì síta, tó máa fẹ́ tì síta, tí wọ́n bá fẹ́ tì síta, bẹ́ẹ̀ ṣe sọ yẹn tí ó dàbí ọ̀rọ̀ àwàdà yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa rí alápá máa mápá, onífìlà amúfìlà, onípátá amúpátá. Wọ́n á wá rán ní hàǹtú, wọ́n ti wá ba ayé ẹ̀jẹ̀, wọ́n á wá fún ní hàǹtú mu, á wá máa sọ̀sọ́kùsọ̀ ń ta.
Ọlọ́run, Ọlọ́run,
Onímọ̀nà lé wọn mọ́ o, onímọ̀nà lé wọn, onímọ̀nà lé wọn mọ́ o. Wọ́n máa lé jáde tí ò ní rántí wẹ̀yìn mọ́, ibòmíì ló máa lọ. Bẹ́ẹ̀ ó dùn mí fún dáadáa bàbá Àgídìgbò, kí má máa dárúkọ.
Ọlọ́run,
Ó dùn mí fún bàbá Àgídìgbò gan, wọ́n fuck up gan, wọ́n fuck up torí n tán ṣe fún tán ṣe yẹn, àwọn èèyàn respect ẹ̀ rárá.
Ọlọ́run. Ah,
Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ náà, àwọn náà kó tó wọn wájú, àwọn náà kó wọn á kó eléyìí tí ò ní lè rí, tí wọn ní lè bọ́ nú ẹ̀.
lóde kí làgbàlá gbà lọ́wọ́ wọn?
Ẹ máa bí sọ̀rọ̀ mọ́.
Kí ló gbà? Kí ló rà?
Èmi kí ló rà lọ́wọ́ wọn? Ṣé ìjà pé àjọ ń dìde, ó ti ń jórúkọ tiẹ̀ bọ̀ ti pẹ́ àgbàlá, nígbà wo ló bẹ̀rẹ̀? Ilé ayé ó fẹ̀ gan-an náà, bẹ́ẹ̀ ni bàbá náwó kálukú, ilẹ̀ tó kálukú fi roko.
Ọlọ́run, àìmọye àwọn ọmọ tó sì máa dìde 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 dìde, àwọn tó tí ìbí sì máa dìde.
Hábà. Yes.
Ẹ wá dé oyè àkùkọ gàgàrà tí ò fẹ́ kí ti ẹnì kíní ga.
Ok, ẹ wo Untouchable, ẹ wo Untouchable,
Ẹ wo Untouchable.
ẹ wo ńgbà tó Untouchable bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ sí fáwọn èèyàn ní nǹkan, ṣáàgbàlá tí ìbẹ̀rẹ̀ rárá ni, kò tí ìbẹ̀rẹ̀ náà.
Untouchable ò tí ì lè dá fún èèyàn ní 30,000 cash nígbà yẹn, tó máa wọ ẹ̀wù yẹ́lò kan báyìí, tó máa ní, "You no share, you no share, you don watch the video abi?
Yeah.
Oya, make na share am, share now, oya share."
Ẹ ẹ
Kò tí àbọ̀ ti bí ire kó ṣe give away ni, kò tí lè dá fún èèyàn ní 10,000 nígbà yẹn, kó tó di pé ẹ mọye ọdún tó lóun fi sọ́fà sọ́fà, kó tó di pé monetization dé tó gbé gbogbo wọn.
ìgbà yes, ó dé. Bẹ́ẹ̀ni, tóun náà tó wọ́n fáwọn èèyàn code pé ẹ lọ play kinní kan pẹ̀lú code Ọlọ́run dẹ̀ gbà fún un.
Ẹ mọye èèyàn tí ó ti bá tó ti là kọjá nísìn, kéèyàn kan wá ní à kó má ga, kó má ṣe ojú ẹyẹ, ojú ọ̀run tó ẹyẹ fò láì fara kanra wọn.
Bẹ́ẹ̀ni. Ah, bẹ́ẹ̀ni, ó tẹ́ yẹ fò náà.
Everybody máa ṣe lé aláníkùrà. Owó monetization ni most of gbogbo yìí fi ń gbéra. Ẹgbà Facebook, ẹgbà TikTok, ẹgbà YouTube, ẹgbà ní Instagram, owó olówó, owó monetization ilẹ̀ fi ń gbéra.
Bẹ́ẹ̀ni,
Wá ìtẹ̀wá fẹ́ ṣe ra yín léṣe àti owó àwọn èèyàn tó ń dá òun lẹ fi ń gbéra.
ló fi ń gbéra. Bẹ́ẹ̀ni,
Ṣó lè jẹ́ owó inú àkọwọ́ títí wọn gangan, owó iṣẹ́ ògùn wọn ni wọ́n náà kàn ń ṣe bàlàbàlàbàlàbàlà.
ẹ wá ní
Owó monetization àti owó táwọn èèyàn ń dá, public fund ni.
máa tó bẹ́ẹ̀.
Kí wàá lóde tá a wá fẹ́ ṣe ra wa léṣe?
Ẹ jẹ́ ká wá béèrè, ẹ jẹ́ wá béèrè question kan: èwo ló wà honest tágbàlá nínú gbogbo wọn tán ṣe yẹn?
Níbo?
Kò sí, kò sí.
Níbo?
Wọ́n ṣe ń gbà ló máa gbé jáde. Ah, a tún ti rí 5,000, ó dè ló. A tún ti rí 25,000, ó dè ló.
Nǹkan tágbàlá fi ṣẹ̀ wọ́n gangan gangan nìyẹn. Ohun tó fi ṣẹ̀ wọ́n nìyẹn.
Ah ah, kò dẹ̀ fi bú yín, kò ní kẹ́ máa ṣe bóun ṣe ń ṣe, kò ní kẹ́ kò sí ẹ̀ta sẹ́nì kankan.
Ohun tó fi ṣẹ̀ wọ́n nìyẹn.
Ah, bẹ́ẹ̀ bá fẹ́, ìgbà míì wọ́n fẹ́ mú kọlu àwọn Muslim, á sọ fún wa, ó lóun máa ń jẹ. Bẹ́ẹ̀ bá gbẹ́ran lé wá fún ó lóun á jẹ. Ókè, kí lẹ tún fẹ́? Ẹ fẹ́ pé wọ́n tún mú, ẹ fẹ́ múrọ̀ ẹ̀sìn wọ̀ máà tí bàbá rí ọ̀nà òdodo yẹn, máa yẹn mo gbà fún máa yẹn, kò ẹ́fà fi ọjọ́ kan báyìí. Òótọ́ ọ̀rọ̀ ló dẹ̀ ń sọ, kì í ṣe pé ó wà ṣáìdò, kò fọjọ́ kan báyìí against Àgbàlá.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ, kò fi ọjọ́ kan báyìí, kò fi against Àgbàlá.
Ṣẹ́rí Awíkonko ń tó fẹ́ ẹ̀ mú ní Awíkonko Ológun Dúdú ń tó fẹ́ jẹ, sọ́rí tó kì í ṣe Awíkonko, ẹ má bínú, Ológun Dúdú ń tó fẹ́ jẹ, ń tó fẹ́ jẹ ló ń wá.
Bẹ́ẹ̀ni, ológun dúdú.
Ó ti ń wá notice mí yẹn látọ̀dọ̀ Àgbàlá ti pẹ́, but kò rí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ní kinní kan tí mo send comment kan wà tí man tó mọ̀ dáadáa tó sọ sí abẹ́ ọ̀rọ̀ ọ̀nà òdodo yẹn ní last week.
Yá.
Máa yẹn sọ wípé ó nígbà tó bá òun ṣiṣẹ́, ó ní kò lè ṣiṣẹ́ ọ̀fẹ́ fóun, ó ló dẹ̀ ti jẹ millions òun dànù dànù. Ó ní bó dẹ̀ ṣe wà yẹn, ó ló ti béèrè nọ́mbà Àgbàlá lọ́wọ́ òun gbà kan, wípé òun sọ pé kí ló ń wá fún, wípé ó sọ wípé bẹ́ẹ̀ ni, pé ó sọ wípé òun fẹ́ òun ti bù kò sọ̀rọ̀, tóun ti ṣe record fún kò sọ̀rọ̀, bóyá tóun bá tó ṣe ànádá kinní fún tóun fi bù bóyá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ fún mi náà, èèyàn kan náà sọ fún mi.
Wọ́n dẹ̀ wá lọ gbéṣẹ́ Àgbàlá fún lóòótọ́, ó dẹ̀ ṣe, ó dẹ̀ irú owó yẹn gan ò lè mọ́wọ́ lọ́wọ́, kò lè mọ́ lọ́wọ́.
Ọlọ́run.
Ìbá àmọ́ kó máa fò lókè, kó máa lọ Amẹ́ríkà, kó máa lọ sẹ́nigbà, kò lè mọ́ lọ́wọ́. Èèyàn tó bá ń tírú ẹ̀ bá mọ Àgbàlá Gabriel ẹ̀wò ìgbà tó fẹ́ ṣe ṣọ́ọ̀ṣì ẹ̀, tó fẹ́ wọ́ ilẹ̀, ó ń tọrọ owó ní kò sí.
Ó ṣe ń tọrọ owó ni.
Owó gan ọ̀rọ̀ ná fún rẹ̀ náà, ó dẹ̀ sì lóòótọ́ lé lórí, kò rí owó ná fún rẹ̀, ó dẹ̀ lóòótọ́, ó dẹ̀ ti lóòótọ́, kò rówó ná sínú ṣọ́ọ̀ṣì rẹ̀.
Kálẹ́lòmíì inú wọn ni ṣọ́ọ̀ṣì wọn á ti dàbí ṣọ́ọ̀ṣì Oyèdépò.
Láti dàbẹ́ o, wọ́n ti wá ṣe rí ibì kan tí mo bá Àgbàlá dúpẹ́ fún nísìnyí pé kò ẹ́fà ní secret kankan sí wọn lọ́wọ́. Tí wọ́n sọ wípé tí nígbà tí bàbá yẹn, tí bàbá Àgídìgbò nígbà tó ń bá mi sọ̀rọ̀, I was shedding tears. Kí ló wà ń bẹ̀? Ṣé ó ti ń kẹ́ wá pàfọ́n miracle pé máa fún yín lówó ni?
Àbí bí ẹni pé ó pààyàn sí wọn lọ́wọ́.
Kò ní, kò láṣìírí.
Believe wọn ni pé ẹ mọ̀, mo sọ níjọ́ tí mo ṣe kinní yẹn, tí mo ṣe live yẹn, mo ní nígbà tí wọ́n kọ́kọ́ ti mú Muyideen, the first day tí wọ́n ti mú kó tó di pọ́n gbé dọ́dọ̀ Àgbàlá, wọ́n ti gba gbogbo everything lẹ́nu ẹ̀ pátá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó bó ṣe wà yẹn, record Muyideen máa wà ńlẹ̀ lọ́wọ́ wọn, òun kò ní mọ̀ pọ́n record òun.
Ó wà ó, ó wà ó, ó wà ó.
Òun kò believe wọn ni wípé bóyá ìyá ń jábọ́ pé ah, oògùn ló ń lò, nǹkan kan báyìí ló ń lò, ah, kinní kan ni, ah, ó àṣebí ìgbà kan ni ó rìn kinní kan mọ́nú ṣọ́ọ̀ṣì.
Ogun bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Ṣùgbọ́n ńgbà tí ò sí gbogbo yẹn, ẹ rí pé jà lára náà wá ń jà.
ẹ bẹ́ẹ̀ ni. Even ọ̀nà tó wọ́n tún fẹ́ lò míì, ẹ tó fẹ́ lo ọ̀nà míì pé bóyá ó ń báyàwó ẹ̀ sùn. Ó dẹ̀ ti sọ, ó bá báyàwó Muyideen sùn, kò ní Muyideen ò ní ti sọ̀rọ̀ látijọ́ yéé, kò tó bẹ́ẹ̀.
Àwọn náà tún sọ síta, wọ́n tún sọ síta fúnra wọn.
Wọ́n tún sọ síta wípé èmi ò gbọ́ bí tí Muyideen ti lóun bá pé òun ká jẹ́ mú ìyàwó òun àti kinní o, bóyá ó ṣe èmi ò gbọ́ o, bẹ́ẹ̀ wọ́n sọ wípé ẹni yẹn sọ pé sọ fóun.
Àwọn tún ti bá, wọ́n ti bá Muyideen tún yí, wọ́n ti bá tún yí dáadáa. Wọ́n ti bá tún yí dáadáa.
Nígbà tí Mr.
Hamzat náà ní.
Kẹ́hìndé ń béèrè, bẹ́ẹ̀ ni, wọ́n ti bá tún yìí. Ìgbà tí Mr. Kẹ́hìndé yẹn ń béèrè lọ́wọ́ Muyideen wípé elé ẹ ṣé ó ń fẹ́ ìyàwó ẹ̀ ní, ó ní à ẹ mọ̀ pé tí ó bá ti bá òun sọ̀rọ̀ ẹ, tí ìyàwó òun bá ti lọ fẹjọ́ sùn báyìí, òun ni ó máa ní ẹ̀yìn ẹ̀ ní Àgbàlá máa wà, ẹ̀yìn ta ni kó wá wà, bí bàbá ọkọ ló jẹ́ fún un, bí ẹ̀gbọ́n ọkọ, bí ẹ̀gbọ́n ìyàwó ló jẹ́ fún ẹ̀ náà, ṣé kó máa tìtọ́ ọmọ yẹn kó máa sọ̀rọ̀ ni? Àbí wàá rí ríire wo ló wà lọ́wọ́ ẹ̀? Òun ta bàbá Àjẹ̀bú, òun mọ̀ gógóró. By the time ẹ máa wo gbẹ̀yìn ẹ̀ ṣá, ẹ máa wo gbẹ̀yìn ẹ̀ from inú yàrá kan yẹn á padà sí street. Ọlọ́run ló ní kí Àgbàlá kó léèyàn nú mọ́tò níjọ́ tí wọ́n kọ́kọ́ máa rí. Ọlọ́run ló dẹ̀ ní kó ṣe fídíò yẹn náà, wọ́n ṣe rí níjọ́ yẹn. Ọlọ́run ló ní kó ṣe. Wọ́n máa ní in fact plan ni wọ́n nígbà táwọn rí i pé ó ti bọ̀bọ́ yẹn wọlé síbẹ̀, wọ́n plan ti Muyideen síbẹ̀ o. Ọlọ́run kàn ti Àgbàlá sí i, Ọlọ́run tì síbi aláàánú, ó dẹ̀ mọ́wọ́ rẹ̀, ó dẹ̀ fi dá àánú yẹn nù fún rẹ̀. Bóyá ó ti ṣẹ̀ ń bì kan tán níwà kò díẹ̀.
Bẹ́ẹ̀ nígbà tí náà da, ìgbà tí inú òun náà da, inú ń gbà mí, inú jìn, ìgbà tóun náà nínú tó da, inú jìn, tóun náà nínú tó da, sóore yẹn ò mọ lọ́wọ́, kò mọ̀ ṣe bóun náà ti bá gbà dànù yìí.
Ọlọ́run ṣàánú wa. Inú jìn o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Wọ́n ti bá gba gbogbo ẹ̀ dànù pátápátá.
bẹ́ẹ̀ ni. Bàbá wọ́n gbàdánù, wọ́n gbàdánù, wọ́n gbàdánù.
Ìyàwó kò sí, ọmọ kò sí, ṣọ́ọ̀bù kò sí mọ́, ilé kò sí, wọ́n dẹ̀ gba gbogbo ẹ̀ dànù lọ́wọ́ ẹ̀, àwọn aborí jẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ̀dẹ̀ ń pariwo pé Àgbàlá ó ju Àgbàlá lọ. Kí ló fi jù lọ? Ó fọjọ́ orí jù lọ.
Ẹ bà gbogbo ẹ̀ jẹ́ mọ́ òun náà dẹ̀ kò dẹ̀ nírònú, ọkàn ò dẹ̀ sí, iye ò sí pé à kíní yìí nǹkan tóun máa ní láyé lọ́run tó yẹ pé adániwáyé jàjà ṣe fóun, ó mà ti ń lọ rèé, ọkàn ò rí, iye ò sí sí.
Ṣàgbà kọgbọ́n ni. Kò dẹ̀ yẹ kó bẹ́ẹ̀ ni kó máa wá gáìdì ẹ̀ pé kò gbọ́dọ̀ bọ́. Bó ṣe kó fàwẹ̀ àtàdúrà sí, kò gbọ́dọ̀ kí ni yóò gbọ́dọ̀ bọ́ o.
Iye ò sí sí o, iye ò sí sí o, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́ mọ́ lọ́wọ́.
Wá ìyẹn ló wá jókòó tì. Ó ti bọ́ lọ́wọ́ bọ̀bọ́ yìí o.
Ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ o.
Prayer point àwọn kan.
Màmá ẹ̀ fẹ́ fọwọ́ kàn lórí ẹ wo bó ṣe ń dìyẹ́ ẹ̀ lọ́wọ́ mú. Kò fẹ́ fọ́.
Tó bá yẹ pé màmá dáadáa wọ́n ṣe dáadáa ni, ṣá máa tìyẹ́ ẹ̀ dànù. Ṣá máa tìyẹ́ ẹ̀ dànù pé kí ìyá òun máa kọ́wọ́ òun, ìyá òun máa kàn òun lórí. Àwọn ọ̀kà.
Ó wá di ìyá yẹn lọ́wọ́ mú pinpin bí ìyá yẹn náà, irú ìró ń borùn. Ẹ wo, ẹ máa bẹ́tò bọ̀ kí fẹ́lòmíì lè pè wọlé. Ẹ ṣé gan ma, ẹ kú ètò.
Yes sir.
All right ma.
Ẹ ṣé sir.
Yes ma.
Wọ́n ẹ̀kọ́ òun wọlé lẹ́ẹ̀kan, mọ́mì ń pè mí, jẹ́ ń pè wọ́n padà. Kọ́ yẹn ń wọlé.
À ń ṣe bó ṣe wù wá níbẹ̀ là ń ṣe.
Àwọn ọmọ ní bó ṣe wọn àwọn làwọn ń ṣe níbẹ̀. Kẹ́ ẹ lọ sinmi agbájá, kẹ́ ẹ lọ ṣèwé agbẹjẹmọ́wọ́, kẹ́ má ro bàbá àwọn ká, ẹ má ro bàbá àwọn pa, ẹ jẹ́ kó fọwọ́ rọrí. Kí ló tẹ̀ ń jí ẹni ẹlẹ́nu nù sàkú? Ẹ dàdí, kí ló tẹ̀ ń jí ẹni ẹlẹ́ni tẹ́ ẹ̀ jẹ́ kẹ́ni ẹlẹ́ni sùn? Ẹ já sáré délé agodo lẹ́ẹ̀kan sí i ká tó kọ̀ntínú. Mọ́mí máa pè yín padà.
Josie Dub System Limited ló ti rí. Josie Dub System Limited ló bẹ̀ o.
Hello, ẹ kalẹ́ mà.
Ẹ pé ètò, ẹ kalẹ́ mà.
Yes màmá mi.
Ọlọ́run máa fún yín ṣe o. Ẹ wò ó, Dadi Hamzat kan ló ti da gbogbo kíní ojú kíní irú láti bẹ̀rẹ̀.
Ọlọ́run, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, òun ló ti dàrú. Ìjà ìlara dẹ̀ ló ń bá Àgbàlá Gabriel jà.
Ọlọ́run.
Àgbàlá Gabriel kò súnmọ́ yín, kò ní kẹ́ má ṣe tiyín. Ìjà ìlara wọlé wá ń bàjà sí báyìí sí. Bàbá sún èbèbè ìgbà tó ti ń sìkì tó nílé ni.
Kò ní o, ṣó ti ẹ̀rọ ọmọ wò rárá rárá, ṣó rọmọ wo ibi tó wà?
Ẹ náà
Ẹni tí ò rọmọ wo ibi tó wà.
ó dé kígbe kígbe kígbe, ó dé kígbe kígbe síta, Àgbàlá lọ gbé ẹni tó tún lọ ràn án lọ́wọ́ sí ilẹ̀ tí wọ́n á fi ibi ṣú báyìí.
Èèyàn bẹ Àgbàlá, ilé lòun fẹ́. Ó ti mọ̀ pé òun ò ní nǹkan kan, òun ò níbi tó máa sin òun sí tóun bá kú. Kò sí.
Bẹ́ẹ̀ ni.
Ó bẹ máa yẹn Ìgbà tó wọ bàbá sọ èrèdè wà ní 7.1, wọ́n ní káwọn ṣe transfer àkáǹtì ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ní láéláé, kí lòun fẹ́ fi ṣe?
Ó ní láéláé o.
Pé báwo lòun ṣe fẹ́ náwó yẹn, ṣóun lè ná ni?
Ó lóun ò gbà. Pé tó kọ́lé fóun ni.
Báwọn kọ́lé, ó mọ̀ pé òun ní ibi tóun máa sùn, ọjọ́ àti sùn lóró.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo.
Ẹ́ wọ́n dẹ̀ ra everything síbẹ̀, wọ́n ṣe pé wọ́n gbaná ní fún un.
Ẹ màá ní ẹ kọ̀rọ̀ yìí sílẹ̀ o, ẹ jẹ́ kí ìyá àbèjì ọmọ ara lélẹ̀ kó dàgbà dàgbà dàgbà, kó rebi àgbà rè. Ẹ máa rí pọ́n máa bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ náà.
Ẹ máa rí pọ́n máa bẹ̀rẹ̀. Ẹ máa rí pọ́n máa bẹ̀rẹ̀.
Ṣé ìgbà tí ìyá àbèjì tó wà lórí bẹ́ẹ̀dì tó ti rọ kalẹ̀ síbẹ̀, ta ló ràn án lọ́wọ́?
Ẹ
Kò sẹ́ni tó ràn án lọ́wọ́.
Kò sí o. Èló ni Folúkẹ́ Dáramọ́lá ń fún? Tèmi ń dọ́tọ́ bá ráyè lọ́ máa lọ bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lọ́níkàlùkù ti tó lẹ́rù náà máa sọ.
Lọ́ máa lọ síbẹ̀. In fact, ìyá yẹn gan-an tó wáyé pé ó kù díẹ̀ ni, ìyá yẹn gan ò bá kú.
Ọlọ́run.
Ìyá yẹn gan ò bá kú. Bọ́tà Àgbàlá ó dẹ̀ lọ gbé ìyá yẹn, wọ́n tún kọ́lé fún ẹni tí Ọlọ́run ti fún, tó ti fún ní irú lọ́ọ̀kì yẹn látọ̀run wá pé irú ẹni yìí o, láì ní kọ́lìn títí ẹ̀ lélẹ́yìí. Bó ṣe ń gbowó yẹn báyìí ló ń sọ síta, bó ṣe ń gbowó yẹn ló ń sọ. Mélòó ni Hamzat Oríyọmí ti sọ síta?
Níbo?
Èyí báyìí lòún gbà.
Ẹni jẹ́ rí nǹkan kan. Ó wọlẹ̀, ó lulẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
A máa ṣe ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ní ẹni.
Èèlò ló fi sọ síta.
Gbogbo àkọ́ máa rin sáré sọ àpò wọn ni a máa ṣe ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ sínú àpò wọn ní ẹni gbọ́n kankan.
In fact, orí Àgbàlá Gabriel ni gbogbo wọn yìí máa kú sí, gbogbo àwọn ọlọ́tẹ̀ yìí.
Àmín.
Wọ́n máa kú síbẹ̀ ni, ojú dẹ̀ máa tì wọ́n láti ni.
Àmín. Àmín.
Ẹ wo, ẹ kọ́ máa jẹ́ kí Muyideen lọ kó àwọn ẹrù tó wà nílé, ìyàwó ẹ̀ sì wà nílé yẹn o.
Ló bu.
Kọ́ máa jẹ́ kí Muyideen lọ kó ẹrù yẹn.
Èmi bọ́n ṣe wá wá kó ẹrù ṣọ́ọ̀bù náà nìyẹn, wọ́n á lọ́jọ́ tágbàlá ò bá tún sí bẹ̀ náà, kó ti mọ̀ pé àgbà ló ń sí bẹ̀.
Àwọn àfáà rẹ̀ gini. Ìyàwó yẹn gangan ò ní gbà, wọ́n tètè pe àwọn Àgbàlá ẹni wù ẹ̀ tó bá wà báyìí. Bóyá wọ́n dẹ̀ ní informant nínú church yẹn ni, kò yé mi. Bóyá wọ́n ní informant tó ń fún wọn lọ́wọ́.
Èmi bákan ni wọ́n ṣe èmi bákan ni wọ́n ṣe rin Muyideen síbẹ̀. Àbáwọn tá à ń sọ yìí. Àwọn atiláwí.
Oh God, ṣẹ́rí Muyideen yẹn, ó máa jìyà tó jẹ́ pé, ah, oh God, kò ní mọ ibi tó máa yà sí láyé ẹ̀.
Ọlọ́run.
Ó wá lọ ń pe ọ̀nkú, kí lórúkọ bọ̀dá yẹn, Kẹ́hìndé. Ó lọ ń béèrè owó lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n ló mọ̀ rí ni? Ṣèbá gbà láwọn èèyàn àgbàlá ni.
Ọ̀rẹ́ àgbàlá ní o. Ó ga ọ, àmọ́ yóò ṣọjọ́ ṣọ lọ.
Wọ́n lọ ń pè wọ́n lẹ́yìn. Ojú àti Muyideen pẹ̀lú eyín òṣì tó kó sẹ́nu tí gbogbo eyín ẹ̀ ti yọ dànù yẹn, ó máa jìyà ẹ̀ ni.
Eyín dàbí eyín jangrọ́fà epo mọ́tò.
Ẹ wò ó, I'm telling you, ẹ wò ó bó dẹ̀ ṣe wà yẹn, bó ṣe wà yẹn, òun gan-an ó ti rí lára gan, ó ti mọ̀ lára, kò tó lè sọ síta ni.
Ó ti mọ̀ yàtọ̀, ó ti mọ̀ yàtọ̀.
Ó ti mọ̀ yàtọ̀, ó ti mọ̀ yàtọ̀ gbogbo
Wọ́n ní bí ilé bá dùn bí ó dùn, awọ ní ẹ wò. Ó ti mọ̀ yàtọ̀.
ẹ náà.
Eléyìí kú.
Irú scammer wo ni Muyideen yìí ná? Ó gbé fìlà àáfà sórí, òun ti di àáfà, ó ti ń kírun. Muyideen yẹn, wàláì, ẹ mọ kan tí ojú Júdásì rí nínú Báíbù tí ẹ̀gọ́ máa wọ́ọ̀sì jùlọ. Ẹ máa wọ́ọ̀sì jùlọ. Ó máa ṣẹ̀ síkú ni ọmọ Muyideen olórí burúkú, ọmọ òfo. Ó máa ṣẹ̀ sí òun ló ti fa gbó kinní yìí lẹ̀. Dadi Hamzat náà tó wá jíńjà ẹ̀, ta ló mọ̀ bóyá àwọn gangan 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 ló lo Muyideen á ní Dadi Hamzat yẹn.
N tó jẹ́ pé àwọn náà gbogbo ẹ̀rá mọ́ wọn náà lọ́wọ́ ni.
Ẹ náà
Gbogbo ẹ̀rá mọ́ wọn lọ́wọ́ níbi tá a wà náà ní tí gbogbo ẹ̀ fi ṣẹ̀ sí bíbá ẹ̀. Ẹ ṣáà máa wò ó zẹ̀ gidi, ó tiẹ̀ zẹ̀ gidi ni.
bẹ́ẹ̀ ni, the first day yẹn sì, the first day yẹn, mo ti rò bí wọ́n fẹ́ settle ẹni. Ẹ ó wá ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, á tún sọ̀rọ̀ against Àgbàlá, á tún dàbẹ̀ ni pé ó ń bú Muyideen, ó mọ bó ṣe ó bàbá yẹn. Bàbá yẹn gan, ìkà ló máa pa, ìkà ló máa pa. Ó nílara, ìlara òṣì tó ń ṣe ẹ́.
Nǹkan ẹ̀dẹ̀ kọ́ ọmọ tí yín sábẹ́.
Àgbàlá Gabriel ní kó má ṣe tiẹ̀, òun ṣe tiẹ̀, òun náà dẹ̀ ń ṣe tiẹ̀. Mùsùlùmí nìwọ, Kìrìsìtẹ́nì lòun. Ẹ́ ó dẹ̀ ní ó ní ìdíwé tó ń fi ṣe charity tiẹ̀, ìwọ ní tìtiẹ̀ bó ṣe ń ṣe. Kí wà ní problem ẹ?
Àwọn olóògùn kú èèyàn.
Kí ni problem ẹ? Ẹ wọ́n ti ṣe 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 ṣe, ó ti rẹ̀ wọ́n.
Àwọn náà rán bàbá ológun dúdú níṣẹ́, àwọn náà rán dájú ológun.
Ẹ
Àwọn náà ní tiwọn o, ọ̀tá àgbàlagbọ̀ tí àwọn ni wọ́n àwọn ni iṣẹ́ wọn náà jẹ́.
àwọn ní
Ọmọ eléyìí bí eyín jangrova epo mọ́tò yẹn, iṣẹ́ wọn náà jẹ́ fún.
àwọn ló rán, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn ló rán níṣẹ́.
Olórí burúkú ọmọ.
Ǹjẹ́ àwọn kò tí fọwọ́ ara wọn ṣe ra wọn ṣe bí àpótí ẹ̀rí lọ́sì lọ gbé lọ́jọ́ yẹn, tó bá yẹ wọ́n tó lọ gbé nǹkan mi. Àpótí ẹ̀rí lọ́sì lọ gbé, wọ́n lè máa lọ gbé nǹkan mi tó máa sún wọn sógiri. Àwọn aláìlójútì. Ẹ wo ọ̀rọ̀ wọn gò tiẹ̀ ṣe é sọ mọ́. Àwọn gan mọ ibi tí àgbàlagbà wọn dúró sí.
Oh no.
Ẹ mọ̀ pé ẹ̀rù tó ń bà wọn nìyẹn, ẹ̀rù ń bà wọn, wọn ò mọ ibi tí bàbá yẹn dúró sí. Kò bá wọn pariwo, kò bá wọn sọ̀rọ̀, kò bá wọn já pátá. Ẹ máa sọ tiyín lọ, ẹ máa sọ tẹnu yín.
Oh my God.
Bó ṣe wà yẹn, ojú ti tì wọ́n, ojú ti tì wọ́n.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà, ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni, bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan, ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.